Also be exposed.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí nípa orílẹ̀-èdè Nàìjíríà nínú ìjọba ni ó tú lọ́dún yìí.
This year. Number 12.
Ìkejìlá.
The current chief of armed staff in Nigeria.
Ẹni tó jẹ́ adarí àwọn jagunjagun lórílẹ̀-èdè Nàìjíríà.
Sir, I have a message for you,
Mo ní ọ̀rọ̀ fún yín.
and it's going to be general. Sir, they want to use you mightily.
Wọ́n fẹ́ lò yín gidi.
Please ask for God mercy.
Ẹ lọ bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run.
Because if you dance to the tune,
Torí tẹ bá ṣiṣẹ́ bí wọ́n ṣe fẹ́ lò yín,
there is a setup ahead of you.
ó ní ohun tí wọ́n ti pètèpèrò fún yín.
Number 21.
Ìkọkànlélógún.
I will just say this in proverb. The king in Osun, Oshogbo, the kings there,
Màá sọ eléyìí lówe. Àwọn ọba lọ́ṣun Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ́tù Ìjẹ̀ṣà, ní Èkìtì, Ní Oǹdó.
Oyo, Ibadan, Ipetu Ijesha, in Ekiti, in Ondo. You remember what happened early last year?
Ṣe rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ọdún yẹn 2024 tá a parí?
And if you remember the prophecy, Two.
Mo rántí dáadáa. Ìkejìlélógún.
A lot of girls underage
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin tí ò tí ì bàlágà
is going to be rampant to lose their virginity here.
Wọ́n ó sọ ìbálẹ̀ wọn nù lọ́dún yìí. Ó máa pọ̀.
And they are going to use them.
Wọ́n ó sì lò wọ́n.
Please be careful.
Ẹ ṣọ́ra.
Please be careful.
Ẹ ṣọ́ra.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
2025 prophecy.
Àwọn àsọtẹ́lẹ̀ fún ọdún 2025.
For who cares? 2025 is a year of
Fún àwọn tó fẹ́ gbọ́.
divine restoration.
Ọdún yẹ 2025, ó jẹ́ ọdún ìdápadàbọ̀ sí ipò láti òkè wá.
The year of sudden judgment
Ó jẹ́ ọdún tí a ó ṣe ìdájọ́ òjijì
and sudden surprise.
àti ìyàlẹ́nu òjijì.
Give us the scripture there to read.
Wọ́n fún wa ní ibi kíkà fún àkọmọ̀nà yìí.
Sudden judgment.
Ìdájọ́ òjijì.
I repeat, sudden judgment,
Ìdájọ́ òjijì.
sudden surprise.
Ìyàlẹ́nu òjijì.
Sudden judgment,
Ìdájọ́ òjijì.
sudden surprise.
Ìyàlẹ́nu òjijì.
There will be sudden judgment.
Àwọn ìdájọ́ òjijì yóò wà.
Don't deceive yourself.
Má tàn rẹ̀.
You can read Jeremiah 30 from 1 to 24.
Ẹ lè ka ìwé Jeremiah orí 30 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 24.
Jeremiah 30, 1 to 24.
Ẹ lè ka ìwé Jeremiah orí 30 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 24.
And for the restoration,
Fún ìdápadàbọ̀ sí ipò látòkè wá.
Joel 2.
Ẹ ka ìwé Joel orí 2.
You know what is there? Verse 25.
Ẹ mọ ohun tó wà níbẹ̀.
25.
Orí 25.
Number 2,
Ìkejì.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
Children of God should pray against evil spell.
Kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbàdúrà lòdì sí ìfiniré òkùnkùn.
They are Evil spell.
Ìfiniré òkùnkùn.
This evil spell, they are using it to divide the people of God and the people in Nigeria.
Wọ́n á fi àwọn ènìyàn rèé, èrò wọn ni wípé wọ́n fẹ́ fi pín àwọn ọmọ Ọlọ́run àti orílẹ̀-èdè Nàìjíríà.
And also, they use it to cage a lot of destinies.
Wọ́n á sì tún lò ó láti fi ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ sínú àhámọ́.
You can't pray on your own.
Gbàdúrà.
You can't pray on your own.
O ò ní lè dá gbàdúrà.
You can't think on your own.
O ò ní lè dá ronú.
These are the implications.
Àwọn ohun tí ó máa ṣẹlẹ̀ ni.
2025, number 3.
Ọdún yẹ 2025, ìkẹta.
Prison will be filled.
Àwọn ẹlẹ́wọ̀n yóò pọ̀ torí pé ọgbà ẹ̀wọ̀n yóò kún fáwọn ẹlẹ́wọ̀n.
Please be careful.
Ṣọ́ra o.
People will be set up
Wọ́n máa Wọ́n máa dẹ páńpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó sì máa kó sí.
as a trap. And in the midst of this,
Láàárín èyí,
I see strange arrest. Just they'll just say, "Go and arrest this person."
Wọ́n á kàn sọ wípé ẹ lọ gbé ẹni báyìí báyìí tí ó ṣẹ̀ tí ò rò wá kàn ní ẹ lọ gbé, wọ́n á sì wá ẹ̀wọ̀n jáde fún.
And it's going to be rampant.
Yóò sì pọ̀ nínú ọdún yìí.
Number four, 2025.
Ìkẹrin, ọdún yẹ 2025.
There will be. Thank you, our Father.
Ẹ ṣé bàbá.
Okay. We will do that after the prophecy.
A máa ṣe nǹkan tẹ́mi Olúwa sọ fún bàbá lẹ́yìn tá a bá sọ.
2025, number four, they will silence many righteous ones
Wọ́n ní nínú ọdún tuntun yìí, ọ̀pọ̀lọpọ̀ olódodo ni wọ́n ó pa lẹ́nu mọ́.
who try to stand for the truth.
Àwọn tí wọ́n gbìyànjú láti dúró fún òtítọ́, wọ́n pa wọ́n lẹ́nu mọ́.
But some will escape their evil plans.
Ṣùgbọ́n ìmíì nínú wọn, wọ́n ò bọ́ nínú páńpẹ́ burúkú yìí.
Number five,
Ìkarùn-ún,
a lot of glory will be stolen
ọ̀pọ̀lọpọ̀ ògo ni wọ́n máa jí lọ nínú ọdún yìí bí mo ṣe máa ń sọ sẹ́yìn.
as usual. But this year is going to be much
Àmọ́ ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ògo ló máa jí lọ.
because some new glory are about to be born, so they are going to cover me.
Ó máa pọ̀. Torí a fẹ́ bí àwọn ògo tuntun míì, torí náà wọ́n fẹ́ jí àwọn ògo yẹn gbé.
So please be watchful.
Ẹ jẹ́ ká ṣọ́ra.
Why there will also be recovery of glories too.
Bákan náà, àwọn ògo tó wọ́n ti jí lọ, a ó dá padà lọ́dún yìí
Through Divine direction
nípasẹ̀ ìtọ́ni láti òkè wá
and divine instruction.
àti ìtọ́ni látòkè wá.
Number six, many preachers will lose honor and value.
Ìkẹfà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n máa bẹnu àtẹ́lù, wọ́n ó dẹni yẹ̀yẹ́ lọ́dún yìí.
Watch out.
Ẹ jẹ́ ká máa wò ó.
Number seven.
Ìkeje.
Please don't put it in. Number seven.
Ìkeje.
Some empires will fall.
Àwọn ìjọba kan yóò wó lulẹ̀ lọ́dún yìí.
Many countries,
Oríṣiríṣi orílẹ̀-èdè,
empires inside United Kingdom,
àwọn ibi ọba ní orílẹ̀-èdè aláwọ̀ funfun lọ́hùn, kódà torílẹ̀-èdè Nàìjíríà.
including Nigeria. Number eight.
Ìkẹjọ.
There will be strange move and atmosphere.
Àwọn a ó rí afẹ́fẹ́ àjòjì ó máa fẹ́ lọ́dún yìí.
Strange one.
Eléyìí tó ṣe abàmì abàmì.
Number nine. I see demonic people relocating.
Ìkẹsàn-án. Mo rí
When I say relocating, they are going to.
Wọ́n máa kú.
So,
Màá rí àwọn ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ibi ló máa fayé sílẹ̀ lọ́dún Ìkẹwàá.
number 10. I see a lot of fake products.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí wọ́n ṣe, àwọn ohun tá a máa lò tó jẹ́ pé kò ń ṣe ojúlówó.
Please be careful, including drugs.
Ẹ jẹ́ ká ṣọ́ra. Kódà àwọn oògùn tí ò ń ṣojúlówó, wọ́n ń sá pamọ́ sábẹ́ ibẹ̀ yẹn.
They are hiding in that area. We come every year to open our eyes.
À ń wá lọ́dọọdún láti ṣí wa lójú ni.
Don't be deceived because these fake drugs is going to cause untimely death.
Ẹ má jẹ́ kó tàn wá. Torí àwọn oògùn tí ò ń ṣe ojúlówó yìí, ó máa fa ikú òjijì.
Their aim and objective is to reduce population.
Ó sì máa pọ̀ níta. Ohun tí wọ́n fẹ́ ṣe ni wípé wọ́n ní a ti pọ̀ jù, wọ́n fẹ́ jẹ́ ká kéré díẹ̀ sí.
That is number 10.
Ìkẹwàá.
That's one miss. Number 11.
Ìkọkànlá.
Some deep secrets in Nigeria government will also be exposed.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí nípa orílẹ̀-èdè Nàìjíríà nínú ìjọba ni ó tú lọ́dún yìí.
This year. If you remember very well, I told you the same thing last year.
Tẹ bá rántí dáadáa, mo sọ lọ́dún tó kọjá.
And I said this year is going to be, last year or now that is going to be by some things. If you go and look at the prophecy,
Mo ní tẹ bá lọ wo ohun tí mo sọ lọ́dún tó kọjá,
and by the grace of God, we saw it clear.
nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ara rí dáadáa.
A book was launched last year. It's now last year, sorry,
Ọdún 2024 ti dọdún tó kọjá báyìí.
by the so-called lawyer Dele Farotimi.
Wọ́n ní ìwé kan bàbá kan ṣe, ó gbé síta, wọ́n ń pè ní Fárótìmí.
And look at all the secret that was exposed raw.
Àwọn àṣírí tó tú nínú ìwé náà ó pọ̀.
That was last year prophecy.
Òun ni ọ̀rọ̀ tá a sọ tọdún tó kọjá.
So this year is going to take another dimension.
Ọdún yìí ó máa ṣẹlẹ̀, àmọ́ ọ̀nà mìíràn ló tó máa gbà.
Not from one person. It's not from one person, not from two.
Kò ń ṣe ọwọ́ ẹnìkan ló ti máa jáde, kò ń ṣe méjì.
It's going to be hell on earth too.
Ó
Number 12.
Ìkejìlá.
The current chief of armed staff in Nigeria.
Ẹni tó jẹ́ adarí àwọn jagunjagun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Sir, I have a message for you,
Mo ní ọ̀rọ̀ fún yín.
and it's going to be general. Sir, they want to use you mightily.
Wọ́n fẹ́ lò yín gidi.
Please ask for God mercy.
Ẹ lọ bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run.
Because if you dance to the tune,
Torí tẹ bá ṣiṣẹ́ bí wọ́n ṣe fẹ́ lò yín,
there is a setup ahead of you.
ó ní ohun tí wọ́n ti pètèpèrò fún yín níwájú.
I repeat, the current chief of armed staff, Nigeria,
Mo tún sọ. Ẹni tó jẹ́ adarí àwọn jagunjagun orí ilẹ̀,
in person of General Oluwafemi,
ẹni tá à ń pè ní jagunjagun Olúwafẹ́mi,
they want to use you mightily.
wọ́n fẹ́ lò yín gan lọ́dún yìí.
And it's not the will of God.
Kò sì ń ṣe fún ìfẹ́ Ọlọ́run.
Please cut this list, share it to him.
Ẹ gé bíbà yìí kẹ́ fi ránṣẹ́ kó lè rí.
The Act number 13.
Ìkẹtàlá.
The acting current chief justice of the Supreme Court of Nigeria.
Ẹni tó jẹ́ adarí àwọn agbẹjọ́rò tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
In the person of Honorable Mama Madam Kudirat Olatokunbo.
Ẹni tó ń pè ní Honourable Kudirat Ọlátòkúnbọ̀.
Please, they want to push you.
Wọ́n fẹ́ tì yín.
And they have already submitted some things in your presence, in your front rather.
Wọ́n ti gbé àwọn nǹkan kan wá síwájú yín.
Please, please, please,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Don't let them push you.
Ẹ má jẹ́ kó lò yín.
Because you are going to work against the masses.
Torí pé ohun tẹ́ fẹ́ ṣe yẹn ó máa ṣe lòdì sáwọn mẹ̀kúnnù.
And at the end, it's not going to be good.
Lópin ohun gbogbo, òpin rẹ̀ ò ní dáa.
That is number 13.
Ìkẹtàlá.
Number 14.
Ìkẹrìnlá.
There will be foul play in petrol stuff this year.
Ẹ rí wípé wọ́n á tún yàn wá jẹ lórí owó àfikún owó epo lọ́dún yìí.
So if you want to pray against it, pray o.
Bó bá fẹ́ gbàdúrà lòdì sí, gbàdúrà lòdì sí o.
And if you want to fast, start fasting.
Bó bá fẹ́ gbààwẹ̀, má jẹun látàlẹ́ yìí lọ.
May the Lord have mercy.
Kí Olúwa kó ṣàánú fún wa.
I said, may the Lord have mercy.
Olúwa kó ṣàánú fún wa.
May the Lord have mercy.
Kí Olúwa kí ó ṣàánú fún wa.
Number 15.
Ìkarùndínlógún.
Why is this thing not showing? Number 15.
Ìkarùndínlógún.
I see some obas
Mo rí àwọn ọba
relocating.
Àwọn yẹn tún rìnrìn àjò, wọ́n ti lọ, wọ́n fẹ́ lọ bá àwọn baba ńlá wọn.
I'm not the one killing them.
Èmi kọ́ mò ń pa wọ́n o.
But I will not mention.
Mi ò ní dárúkọ.
Because last year they gave you wrong information.
Nítorí pé lọ́dún tó kọjá,
I want to kill Daddy Adeboye.
wọ́n ní mo fẹ́ pa bàbá Adébóyè.
I don't know what they want to.
Mi ò mọ ohun tó fẹ́ gbà lọ́wọ́ mi.
But if you can remember very well,
Ṣùgbọ́n tẹ bá rántí dáadáa,
the prophecy was fulfilled. I don't want to talk much on it.
ohun tí a sọ ó wá sí ìmúṣẹ nípa.
All right. That's number what?
15.
Number 16 now.
Ìkẹrìndínlógún.
The year 2025,
Ọdún yẹ 2025,
Nigeria will go more into debt.
Nàìjíríà yóò tún jẹ gbèsè sí i. A ṣe bẹ̀rẹ̀ gbèsè ni.
Don't let them deceive you. Pray, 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 pray. It's a lie.
Má jẹ́ ọ́ tàn ọ́, bó bá gbàdúrà òun fàkókò rẹ̀ ṣòfò ni o.
For Nigeria in that area.
Níbi tí gbèsè jíjẹ́ o.
Don't deceive yourself. They will go. You will hear when another news is coming out. Just say they borrow, kinikan, they borrow.
Má tanra rẹ o, wàá tún gbọ́ nínú
And they will use The citizen as collateral.
Wàá tún gbọ́ nínú ìròyìn, wọ́n á tún sọ wípé a tún fẹ́ a tún ti yá iye báyìí báyìí o. Ó wá ṣe ní láàánú pé àwa mẹ̀kúnnù, àwọn ló máa fi àwa ló máa fi dúró lọ jẹ gbèsè, lọ yáwó.
Number 16.
17.
Oh, 17. South Africa should pray.
Orílẹ̀-èdè South Africa kó gba àdúrà.
Of their leader relocating.
Mo rí kan lára àwọn adarí wọn tó lọ bá àwọn baba ńlá rẹ̀.
18.
18.
Ghana should be very careful
Orílẹ̀-èdè Ghana kó ṣọ́ra
and sensitive.
kí wọ́n sì ní ìmọ̀lára.
If not so, they will lose some precious things.
Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn nǹkan kan tó ṣe pàtàkì máa bọ́ mọ́ wọn lọ́wọ́.
And it's going to affect their economy.
Yóò sì wá ṣe lòdì sí ètò ọrọ̀ ajé wọn.
Number 19.
19.
The country called India should repent
Orílẹ̀-èdè tá a pè ní orílẹ̀-èdè India kó lọ ronúpìwàdà
because I see division in their midst.
torí mo rí ìpínyà láàrin wọn.
And there will be strange storm there.
Ìjì ńlá, ìjì abàmì yóò sì jà wọ́n.
Number 20.
20 rẹ̀.
Blood money will be much this year.
Oògùn owó yóò tún pọ̀ lọ́dún yìí.
Please, yes.
Bẹ́ẹ̀ ni.
Please, let's be prayerful.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Number 21.
21.
I will just say this in proverb. The king in Osun, Oshogbo.
Màá sọ eléyìí lówe.
The kings there.
Àwọn ọba lọ́ṣun Òṣogbo.
Oyo, Ibadan, Ipetu Ijesha, In Ekiti, In Ondo.
Ọ̀yọ́. Ìbàdàn. Ìpẹ́tù Ìjẹ̀ṣà. Ní Èkìtì. Ní Oǹdó.
You remember what happened early last year?
Ṣe rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ọdún yẹn 2024 tá a parí?
And if you remember the prophecy,
Mo rántí dáadáa.
King in Osun, Oshogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ́tù Ìjẹ̀ṣà, Ekiti, Ondo.
Àwọn ọba ní Ọ̀ṣun, Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ́tù Ìjẹ̀ṣà, Èkìtì, Oǹdó.
This king should be sensitive.
Kọ́ ní ìmọ̀lára.
They should be sensitive rather.
Kọ́ ní ìmọ̀lára.
They will not kidnap them.
Kọ́ má bàa tún jí wọn gbé.
And I see untimely death.
Mo sì rí ikú òjijì.
I'm not praying that it should happen. No.
Mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ o.
If they can send this message to them,
Tó bá lè fi ọ̀rọ̀ ìránṣẹ́ sí wọn,
they should work towards it.
kàn ṣiṣẹ́ lé lórí.
22.
22.
Not a lot of girls underage
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin tí ò tí ì bàlágà
is going to be rampant to lose their virginity here.
wọ́n ó sọ ìbálẹ̀ wọn nù lọ́dún yìí. Ó máa pọ̀.
And they are going to use them.
Wọ́n ó sì lò wọ́n.
Please be careful.
Ẹ ṣọ́ra.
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 That's number what?
22.
Number 3. Please reduce this mic.
23.
I see famine
Mo rí ìyàn
in some countries.
ní àwọn orílẹ̀-èdè kan.
It's going to happen.
Ó máa ṣẹlẹ̀.
24.
24.
Some places will be affected by strange burning of fire.
Àwọn ibì kan wọ́n ó ìjì iná yóò jà wọ́n.
Why some places will be affected with this fuel tankers.
Àwọn kan, àwọn ọkọ̀ àjàgbé elépo ó máa yí dànù, yóò sì fa ìjàmbá iná.
It's going to be massive this year.
Ó máa ṣẹlẹ̀ gan lọ́dún yìí.
So please be careful.
Ẹ jẹ́ ká ṣọ́ra.
25.
25.
I see country changing their patterns.
Mo rí àwọn orílẹ̀-èdè tí wọ́n ń yí ohun tí wọ́n ti là kalẹ̀ tó yí padà.
And because of this,
Nítorí eléyìí,
many visa will be denied.
ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ gba visa lọ sílùú òyìnbó ni wọ́n máa fìdí rẹmi.
Let us be prayerful.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Number 26.
26.
There will be attack on the church.
Wọ́n ó ta ìjọ lọ́fà.
Strange attack.
Àwọn ìdojúkọ nípa ti ẹ̀mí yóò ṣẹlẹ̀ nínú ìjọ.
27. Don't put your trust too much on people this year.
27. Má gbọ́kànlé ènìyàn lọ́dún yìí.
This year, 2025.
Ọdún 2025 yìí.
Because many people will fail you.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó tàn tí ó sì já kulẹ̀.
In that vision, I see that people will fail.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó já kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
Number 28.
28.
I see food poison.
Mo rí májèlé tó pọ̀ lọ́dún yìí.
And this method, they want to depopulate this population.
Ohun tí wọ́n dẹ̀ fẹ́ ṣe, wọ́n fẹ́ fi dín wa kù ni o, wọ́n lè ti pọ̀ jù.
Please reduce this mic. In the place of rice, I saw a vision about rice.
Mo rí ìran kan nípa ìrẹsì.
I see that they poison rice.
Mo rí wípé wọ́n fi májèlé sínú ìrẹsì.
I'm serious o.
Mi ò ṣeré o.
I see that they use sand self.
Mo rí wípé wọ́n fi àpò,
They use sand, sand.
iyẹ̀pẹ̀.
They mix it with some things.
Wọ́n pò papọ̀ pẹ̀lú àwọn nǹkan kan.
And it was targeted on rice.
Mo sì rí wípé ibi tí wọ́n lò fún ìrẹsì ni.
Number 29.
29.
2025.
Ọdún 2025.
There will be strange initiation.
A rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa fi sínú ẹgbẹ́ òkùnkùn.
They will initiate more African presidents
Ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú ló máa fà sínú ẹgbẹ́ òkùnkùn
to put their citizens in darkness.
láti lè fi àwọn ọmọ orílẹ̀-èdè wọn sínú òkùnkùn.
Number 30. See silent war.
30, mo rí ogun abẹ́lé.
Silent war. It's going to take many lives.
Abẹ́lé. Ó máa gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí.
If you understand this, it happens in the north this year and also in the south.
Ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn ìlà oòrùn lọ́hùn.
In fact, this one, TV station will not carry it o.
Eléyìí tó máa ṣẹlẹ̀ yìí, àwọn amóhùnmáwòrán ò ní gbé o.
It was planned.
Torí pé wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
And it was planned.
Wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
It was planned.
Wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
If you are going to the east this year, be careful.
Tó bá ń lọ sílẹ̀ Yíbò lọ́dún yìí, ṣọ́ra.
They will clear a lot of people.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa mú balẹ̀.
Number 31.
31.
There's a secret given to us.
Ó ní àṣírí kan tó fún wa.
One of the secret dynamic way to open doors of favor this year.
Lára àwọn àṣírí tó fún wa ní ọ̀nà kan, oríṣiríṣi ọ̀nà tá a lè gbà ṣí ilẹ̀kùn ojú rere àti àánú.
He said we should give.
Wọ́n ní ká fi fún dáadáa.
Give to the orphans.
Fún àwọn ọmọ aláìní ìyá, àìní bàbá.
Bless the widows and okay, and the less privileged.
Bùkún àwọn opó. Àti àwọn abarapá.
The way to open the doors this year, 2025.
Àwọn ọ̀nà tá a máa bá ṣílẹ̀kùn ọdún yẹ 2025 yìí.
He said by giving.
Nípa fífi fún.
Giving.
Nípa fífi fún.
32.
32.
Nigeria President Tinubu
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Tinubu,
is going to sign another document this
wọ́n tún máa tọwọ́ bọ ìwé míì lọ́dún yìí.
So be expectant.
Ẹ jẹ́ kí a máa retí.
Number 33.
33.
About the food price, there's going to be increase. This is not petrol now.
Nípa owó oúnjẹ, ẹ gbọ́ o, oúnjẹ ó tún wọ́n sí lọ́dún yìí o.
A certain time will come, they will try to brainwash you small.
Ìgbà kan máa wà, wọ́n á fẹ́ wò wípé ẹ jẹ́ ká kó tún dẹ̀ wọ́n díẹ̀.
It will be as if he wants to come down.
Ó máa dàbí ẹni pé gbogbo ẹ̀ tó fẹ́ wálẹ̀.
But the major thing I'm seeing, high.
Àmọ́ ohun tí mo rí tó ṣe kókó, bóyá a tún ra Orí 34.
Number 34. There will be more coldness in the midst of the believers, the Christians.
Àwọn onígbàgbọ́ wọn máa tutù gan lọ́dún yìí nípa tẹ̀mí.
Very cold than last year
Wọ́n máa tutù gan ju tọdún tó kọjá.
because it's going to increase. They have failed to understand God.
Torí pé wọ́n kùnà láti ní òye Ọlọ́run.
Number 35. 2025.
35.
Pray against massive death of youth and children. Like what happened?
Ọdún yẹ twenty twenty five.
It's going to be rampant.
Ẹ jẹ́ ká gbàdúrà lòdì sí ikú ọ̀dọ́ àti àwọn ọmọ kéékèèké.
Youth. Youth, youth, youth.
Ọ̀dọ́, ikú àwọn ọ̀dọ́.
36.
36.
Please beware of any injection between the month of February, March,
Ṣọ́ra Abẹ́rẹ́ nínú oṣù kejì, oṣù kẹta,
June, downward. Starting from February.
Bẹ̀rẹ̀ láti sí ìsàlẹ̀.
Strange injection. Starting from February.
Àwọn abẹ́rẹ́ abàmì.
Strange injection.
Ó máa kúnta.
37.
37.
There will be high wickedness, strange wickedness.
Àwọn ìkà á tún gbẹ, wọ́n á tún gbópọn sí i.
So be prayerful.
Ẹ jẹ́ ká máa gbàdúrà.
38.
38.
Okay. Some youth in the church,
Àwọn ọ̀dọ́ kan nínú ìjọ.
Christians youth, worldly youth, they will be Initiated.
Àwọn ọ̀dọ́ nínú ayé nínú ìjọ. Wọ́n máa fà wọ́n sínú ẹgbẹ́ òkùnkùn.
To submit to them.
Láti tẹríba fún wọn.
To submit to them.
Láti jọ̀wọ́ ara wọn fún wọn.
So that they can take over some things.
Kí wọ́n lè jẹ gàba lórí àwọn nǹkan kan.
This means Nigeria is still in darkness.
Ìyẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà nínú òkùnkùn.
Because some fathers are going
Torí àwọn bàbá kan ń lọ
and they are going to submit.
Wọ́n sì máa fi àwọn ọmọ wọn kalẹ̀.
So I see massive youth initiation.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n máa fà sínú ẹgbẹ́ òkùnkùn.
39.
39.
Please, the lazy ones will fall victim this year.
Àwọn tó bá yọ̀lẹ, wọ́n máa fara pa lọ́dún yìí.
O ò níṣẹ́ lọ́wọ́.
You don't have a job.
Ah, wọ́n á máa ṣẹrú gan.
You will be a slave this year.
Ntari níjọba ẹ̀mí nìyẹn.
That is what we saw in the spirit realm.
40.
40.
Beware of spirit of Jezebel.
Ṣọ́ra fún ẹ̀mí Jésíbẹ́lì.
They will seduce a lot of
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni àwọn Jésíbẹ́lì yóò gbé lọ.
And be careful of useless men.
Ẹ sì ṣọ́ra fún àwọn ọkùnrin tó jẹ́ wípé oríṣiríṣi obìnrin ló ń gun orí àyà wọn.
They will use women as rituals.
Wọ́n máa lo obìnrin gẹ́gẹ́ bí oògùn owó lọ́dún yìí.
That's what they show us.
Ohun tó fi hàn wá nìyẹn.
41.
41. Yes, sir.
I see child abuse. It's going to ramp up.
Mo rí
Parents, be sensitive.
Ẹ̀yin òbí, ẹ ṣọ́ra.
Parents, be sensitive.
Mo rí ẹ̀yin òbí, ẹ ṣọ́ra. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n máa bá sùn lọ́dún yìí, àwọn ọmọ tí ò tí bàlágà.
42. 42. I see some glory rising.
42. Mo rí àwọn ògo tó ń dìde lọ́dún yìí.
Ògo yìí máa ní agbára gan.
The glory will be so powerful.
But there's a message under this.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà nísàlẹ̀ rẹ̀.
Once this glory is rising,
Táwọn ògo yìí bá ti ń dìde,
they should follow divine instruction.
kí wọ́n tẹ̀lé àlàkalẹ̀ ti ọ̀run.
If not so, the glory may not last long.
Láì jẹ́ bẹ́ẹ̀, ògo yẹn lè má pẹ́.
They should follow divine instruction
Kí wọ́n tẹ̀lé àlàkalẹ̀ ti ọ̀run.
because they will attack a lot of glory this
Torí ọ̀pọ̀lọpọ̀ ògo ni wọ́n máa ta lọ́fà lọ́dún yìí.
I told us around November,
Mo sọ fún wa nínú oṣù kọkànlá.
We are in a service then.
A wà nínú ìsìn.
I said, I see that children are going to die. A lot of children.
Mo rí wípé àwọn ọmọ wẹ́wẹ́ yóò kú.
And I told us that parents to take care of their children.
Mo sọ fún wa, ẹ̀yin òbí, ẹ tọ́jú ọmọ yín.
If you are here that day, raise up your hand.
Tẹ́ bá wà níbí lọ́jọ́ náà, ẹ gbọ́wọ́ yín sókè.
God bless What happened in December?
Kí ló ṣẹlẹ̀ nínú oṣù kejìlá?
It was rampant, not even Ibadan alone.
Kì í ṣe nìbàdàn nìkan.
So please listen very carefully.
Ẹ gbọ́ dáadáa.
That's number what?
42.
42.
Bẹ́ẹ̀ ni sà.
43.
43.
I see them launching out worldly style of dressings.
Mo rí wípé ọ̀nà
And it's going to be rampant in the church too.
ìmúra ayé mìíràn tó tún burú ju eléyìí tó ti múra lọ, mo tún rí mi lọ́dún yìí, yóò sì máa ṣẹlẹ̀ nínú ìjọ.
Number 44.
44.
Underage.
Àwọn ọmọ tí ò tí ì bàlágà.
They should be careful.
Kan ṣọ́ra.
I've said about child abuse. Now, in that vision, I see strange pregnancy.
Ẹ mọ̀ pé mo ti sọ ọ́. Nínú ìran yẹn, mo rí oyún, àwọn ọmọ tí ò tí bàlágà tó máa lóyún.
Some of them will lose their womb this year.
Èmi nínú wọn, ilé ọmọ rẹ̀ ó máa bàjẹ́ lọ́dún.
Because as they try to abort,
Nítorí pé níbi tó bá ti ń gbìyànjú àti ṣẹ́yún, ẹ gbàgbé nǹkan tó ń pè ní ilé ọmọ.
forget about it. If they hear, let them hear.
Tó bá wà níbí, kó gbọ́ o.
45.
45.
Let us pray against strange blood that will flow in Nigeria.
Ẹ jẹ́ ká gbàdúrà lòdì sí ẹ̀jẹ̀ tí ó ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Strange blood that will flow in Nigeria.
Ẹ̀jẹ̀ abàmì tí ó ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Number 46.
46.
This is to everybody. Beware of pretenders and betrayers.
Eléyìí wà fún gbogbo ènìyàn. Ẹ ṣọ́ra fún àwọn ẹlẹ́tàn.
The spirit of Judas will be more like never before this year.
Ẹ̀mí Júdásì Iscariot yóò pọ̀ lọ́dún yìí.
Betrayers and pretenders.
Àwọn ẹlẹ́tàn àtàwọn ajínigbẹ́sẹ̀.
They will send them to your ministry.
Wọ́n máa rán wọn síṣẹ́ ìránṣẹ́ yín.
Send them to your working place.
Wọ́n á rán wọn síbi iṣẹ́ yín.
Send them to anywhere you are.
Wọ́n á rán wọn síbi tó ti ń tajà, ibikíbi.
So be careful.
Ẹ ṣọ́ra.
Number 47.
47.
2025.
Ọdún yẹn 2025.
The truth will be hard to speak.
Òtítọ́ yóò nira láti sọ.
It's going to be hard to find
Yóò nira láti wárí
among the believers
láàárín àwọn onígbàgbọ́.
because many business will close down.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ Okòwò.
Many business center, sir.
Ọ̀pọ̀lọpọ̀ okòwò ni yóò pàjúdé.
And when I say business center, church.
Ah, àwọn ilé ìjọsìn tó fi ń powó.
So they will not speak the truth oh.
Wọn ò ní sòótọ́ o.
This year they will twist it like never before.
Ọdún tá a wà yìí, wọ́n ó wà yí.
They will twist the Bible.
Wọ́n á mú Bíbélì, wọ́n á dorí rẹ̀ kodò tó rán fẹ́ powó.
So beware.
Ẹ ṣọ́ra o.
It's going to be hard to see the truth oh.
Yóò nira láti sòótọ́ àti rí òtítọ́ lọ́dún yìí.
And those ones that are saying the truth, I will not lie to you.
Àwọn tó sì ń sòótọ́ yẹn, Mi ò ní parọ́ fún yín.
They will attack them.
Wọ́n dojú ìjà kọ wọ́n.
So it will reduce the truth sayers.
Ó máa jẹ́ kí àwọn tó ń sòtítọ́ dínkù.
47.
47.
There will be eye opening
Ojú àwọn èèyàn yóò là
on wrong teachings.
nípa ẹ̀kọ́ tó yè kooro.
Eye opening.
Ojú àwọn ènìyàn yóò là.
49.
49.
I see this happened last year. I see, in fact, I was praying and praying again.
Eléyìí ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Mò ń gbàdúrà, mo tún ń gbàdúrà.
I see strange breaking down of marriage.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó máa túká lọ́dún yìí.
Divorce is going to be much.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó ni wọ́n ó jáwèé fúnra wọn pé máa lọ tiẹ̀, mi ò ṣe mọ́.
Is that battery okay? Divorce is going to be much. Divorce.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó ni wọ́n ó jáwèé fúnra wọn wípé lọ gbélé ìyá rẹ̀, mi ò ṣe mọ́.
Divorce. Divorce.
Wọ́n máa jáwèé fúnra wọn.
Divorce. So if you are in marriage, please be careful.
Bó bá wà nínú ìgbéyàwó, ọkọ ìyàwó, ẹ jẹ́ a ṣọ́ra lọ́dún yìí.
Be careful.
Ẹ jẹ́ a ṣọ́ra lọ́dún yìí.
They gave us three solutions.
Wọ́n fún wa ní ojútùú mẹ́ta.
Number one, Be careful of strange anger in marriage.
Àkọ́kọ́, ẹ ṣọ́ra fún ìbínú nínú ìgbéyàwó.
That's one solution. Number two solution.
Ojútùú kejì,
Be unite.
ẹ ṣera yín lọ́kan.
Be unite.
Ẹ ṣera yín lọ́kan.
Number three.
Ìkẹta,
They gave us the spirit of forgiveness.
wọ́n fún wa ní ẹ̀mí ìdáríjì.
This is how you can work against the plan of the enemy for your marriage.
Bẹ́ẹ̀ ṣe lè borí ogun ti ìgbéyàwó tí ó túká lọ́dún yìí nìyẹn.
Number
50, 50. Bẹ́ẹ̀ ni sá.
About the weather.
Sá.
About the weather.
Nípa ojú ọjọ́.
I have prayed about it.
Mo ti gbàdúrà nípa ẹ̀.
There will be strange heat this year.
Ooru abàmì kan ó mú lọ́dún yìí.
Strange one.
Ooru yẹn máa ní agbára.
Thank you, Abba Father.
Ẹ ṣé àbà bàbá.
About the rain,
Nípa òjò,
51. There will be strange rain also, uncommon one.
Tálé.
Uncommon rain.
51, òjò abàmì náà yóò rọ̀.
But a certain time is coming. I'm going to come out.
Ìgbà kan ń bọ̀ tí ó jáde.
They give us divine instruction towards that rain.
Wọ́n fún wa ní ìtọ́ni látòkè wá nípa òjò yẹn.
Some before the rain starts, we will come out to tell you some things.
Kí òjò yẹn tó bẹ̀rẹ̀, a máa jáde láti sọ àwọn nǹkan kan fún wa.
So, and this rain will cause a lot of flood.
Òjò àgbàrá.
The place they normally experience low rain, this year they will experience high rain.
Ibi tí òjò tí ń fi bẹ́ẹ̀ rọ̀ lọ́dún yìí, òjò yóò rọ̀ níbẹ̀.
So please, let's be prepared.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbáradì.
Reduce this my mic, please. God bless you.
Olúwa yóò bùkún fún yín.
This is 50 what? 52.
Bẹ́ẹ̀ ni sà, 52.
There will be a strange shift in the realm of the spirit,
A rí pé sísún nípa ti ẹ̀mí yóò wà,
which is going to happen physically.
eléyìí tó ṣẹlẹ̀ nípa tara.
I see that the spirit of wealth will possess the young ones.
Mo rí wípé ẹ̀mí ọrọ̀ yóò gbé àwọn ọ̀dọ́ wọ̀.
There will be strange wealth.
Ẹ rí pé ọrọ̀ ọrọ̀ ọrọ̀, àwọn ọ̀dọ́ wẹ́wẹ́ wọ́n ní ọrọ̀.
There will be strange wealth. There will be strange wealth. There will be strange wealth. Please, once this starts, caution your children. Caution them. Caution them. The wealth is going to be much, and it's going to elude. I mean, it's going to be focused on the youth.
Àwọn ọ̀dọ́ ni wọ́n gba ìbùkún yẹn jù lọ́dún yìí.
The youth.
Ọrọ̀ yẹn. Àwọn ọ̀dọ́.
The youth.
Àwọn ọ̀dọ́.
I'm serious, so youth.
Mi ò ṣeré. Àwọn ọ̀dọ́.
Spirit of wealth is going to be much.
Ẹ̀mí ọrọ̀ yóò wọnú wọn.
Going to possess them.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ní ọrọ̀.
53. The plane crash that happened last year.
53.
Some of them were planned.
Ìjàmbá ọkọ̀ bàálù tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, ìmíì nínú wọn wọ́n ṣètò ẹ̀ ni.
And this year, they are going to plan more plane crash.
Tọdún yìí, ìjàmbá ọkọ̀ tí wọ́n ṣètò yóò tún pọ̀.
They are going to plan more plane crash.
Ìjàmbá ọkọ̀ bàálù tó ṣètò á tún pọ̀ lọ́dún yìí.
Please, let's pray before we travel.
Ẹ jẹ́ ká gbàdúrà ká tó fò lórí ọkọ̀ bàálù.
54.
54.
The evil will be exposed in schools, schools, schools,
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí òkùnkùn ni ó tú ní àwọn iléèwé, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama,
primary schools, secondary, higher institution, universities.
àwọn iléèwé ẹ̀kọ́ gíga.
There will be evil secret exposed.
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí òkùnkùn ni yóò tú.
55. Hear this good.
55.
Hear this one.
Ẹ gbọ́ eléyìí dáadáa.
2027.
Ọdún yẹ 2027.
You know we are in 2025 now.
Ẹ mọ̀ pé 2025 la wà báyìí.
2027.
Ọdún twenty twenty seven Bẹ́ẹ̀ ni sà.
I think that's the next election. Write it down.
Ẹ kọ ọ́ lẹ̀.
The election is already fixed.
A ti dìbò, àti wọnú ọdún mọ́, àmọ́ a ti dìbò, a dẹ̀ ti mẹ́ni tó wọlé.
What did I tell you? I'm not saying you should believe what I'm saying.
Àìtí dìbò.
No.
Mi ò ní ẹ gbà mí gbọ́ o.
You know, this is how you used to look.
Ẹ mọ̀ kẹ́bẹ̀ ṣe máa ń wò náà nìyí.
What is he saying?
Wọ́n á ní kí ni bàbá yìí tún sọ.
I will remind you.
Màá tún rán yín létí.
2027 election
Ọdún yẹ 2027, ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà.
is already fixed.
Àlá ti dìbò tán sẹ̀.
It's only drama.
A kò fẹ́ lọ ṣeré orí pápá ni.
I'm telling the truth, though. If you like, carry that person.
Mò ń sòtítọ́ fún wa.
I don't want to mention.
Ẹ gbé ẹni yẹn.
Ẹ fẹ́ jókòó.
Mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹ jojojo ẹ tẹ̀lé.
You will dance.
At the end of the day, àti bẹ́ẹ̀ dìbò bẹ́ẹ̀ dìbò àti wọlé.
You will dance. Àti wọlé.
Hello.
Hi.
I've hit you.
Mo ti já yín ní díẹ̀ bẹ́ẹ̀.
But they told us something. The solution, the solution
Wọ́n sọ nǹkan fún wa. Ojútùú. Ojútùú
is Nigerians to wake up
ní kí àwọn ọmọ Nàìjíríà jí dìde nínú oorun tó ń sùn.
and take drastic action.
Kí wọ́n sì gbé ìgbésẹ̀.
That is the solution to block that 2027 election
Òun lójútùú láti dá ètò ìdìbò yẹn dúró.
because it's already done.
Torí a ti dìbò.
I repeat, the solution is for the Nigerians stand up.
Ojútùú ni pé káwọn ọmọ Nàìjíríà kí wọ́n dìde.
Maybe you are Christians, you are Muslim, you are other side, I don't know.
Bóyá o jẹ́ Christian, o jẹ́ Mùsùlùmí. Mi ò mọ̀.
Come together and take drastic action.
Kí a parapọ̀ ká gbé ìgbésẹ̀.
If not so,
Láì jẹ́ bẹ́ẹ̀,
if you try to do any protest,
tẹ́ ẹ bá sọ wípé ẹ fẹ́ ṣèwọ́de,
you will hear we.
Wọ́n á fi mú yín fọn fèrè.
This time it's not protest.
Àsìkò yìí kò ṣe ìwọ́de o.
It's fight for your right.
Wàá jà fún ẹ̀tọ́ rẹ ni.
I made a proverb there. If you like, take it and be look. If you like, don't take it.
Mo pòwe kan Bó bá wù yín kẹ́ gbà á, bó bá wù yín ẹ máa wò mí.
56.
Ìkẹrìndínní.
Pray for pastors, men of God, prophet, because I see sudden death.
Ẹ gbàdúrà fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo rí kú òjijì.
I will not mention because last year
Mi ò ní dárúkọ. Torí ọdún tó kọjá lọ́hùn,
they took the picture
wọ́n gbé àwòrán Wọ́n sì ránṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́.
and they helped my ministry. They put Daddy Adeboye at the beside.
Wọ́n gbé bàbá Adébóyè sí ẹ̀gbẹ́ mi báyìí.
And they said they are going to die.
Níbi tí mo ti ń sọ̀rọ̀, wọ́n ní mo ní bàbá máa kú.
Some men of God came out.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan jáde.
They said, Daddy is not going to die.
Wọ́n sọ pé wọ́n ní bàbá ò ní kú.
I just looked, I said, Did I mention anybody's name?
Mi ò sọ dárúkọ ẹnikẹ́ni o.
Did I mention anybody's name?
Rárá sà.
Huh? There's an event that happened in the East last year.
Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yíbò lọ́dún tó kọjá.
General Overseer. He was kidnapped.
Olùdásílẹ̀ ìjọ kan ajígbé.
Go online and search it.
Ẹ lọ wò ó.
He was kidnapped.
Wọ́n jí gbé. Wọ́n jí gbé.
They asked for ransom and they killed him.
Wọ́n béèrè fún owó, wọ́n gbowó tán, wọ́n tún pa á.
It happens in the East. Check online.
Ẹ lọ wá.
He's a founder. He's very known.
Olùdásílẹ̀ ìjọ ni.
I don't want to mention some. Let's leave it like that.
Mi ò fẹ́ Mi ò fẹ́ sọ àwọn míì.
So I'm not praying that they should die, but this is the vision.
Ìran náà lélẹ́yìí.
And why are we saying this? Is for us to go and take step on it.
À ń sọ torí ká lè lọ gbé ìgbésẹ̀ lé lórí.
It's not, we are not saying it's going to happen by force.
Kì í ṣe pé dandan dandan ó máa ṣẹlẹ̀.
So for everyone who want to twist my voice or want to use AI, this is the time for you to start your job.
Fún ẹni tó fẹ́ yí nǹkan tí mò ń sọ padà, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yín báyìí.
57. Let us pray against silent, against war.
57. Ẹ jẹ́ ká gbàdúrà lòdì sí ogun.
You know, I've said war again. This one now, they mention some countries.
Eléyìí wọ́n dárúkọ àwọn ìlú kan.
Nigeria.
Nàìjíríà wà ńbẹ̀.
Serious, oh.
Mi ò ṣeré o.
Russia has not ended their war.
Russia ò tí ì parí ogun tiwọn.
Israel is still going on. That's what they said.
Israel ṣì ń tẹ̀síwájú.
Yes. Ukraine. They should pray.
Orílẹ̀-èdè Ukraine, kí wọ́n gbàdúrà.
Iran. They should pray.
Iran kó gbàdúrà.
Something is going to clash there.
Nǹkan kan máa ṣẹlẹ̀ níbẹ̀.
Iraq should pray.
Kí orílẹ̀-èdè Iraq kó gbàdúrà.
Something is going to clash there.
Nǹkan kan máa ṣẹlẹ̀ níbẹ̀.
South Africa should pray.
Orílẹ̀-èdè South Africa kó gbàdúrà.
Something is going to crash there.
Nǹkan kan yóò ṣẹlẹ̀ níbẹ̀.
I want to leave the other one because they gave us time. From June, we'll go and say this.
Mo fẹ́ fi àwọn tó kù lẹ̀.
59. Sorry, 58.
58.
I see people going into wrong marriage.
Mo rí àwọn èèyàn tó wọnú ìgbéyàwó tí ò yẹ kó wọnú rẹ̀.
It's different from divorce now.
Eléyìí yàtọ̀ sí mi ò ṣe mọ́.
Wrong partner, wrong marriage.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì gbé. Wọ́n gbé obìnrin tí ò yẹ kó gbé, wọ́n gbọ́kùnrin tí ò yẹ kó gbé.
You want to marry this year. Pray well.
Tó bá fẹ́ ṣègbéyàwó lọ́dún yìí, gbàdúrà dáadáa.
Pray well. Pray well.
Gbàdúrà dáadáa.
You want to marry this year.
O fẹ́ lọ́kọ, fẹ́ níyàwó lọ́dún yìí.
Pray well, oh.
Gbàdúrà dáadáa.
Because the wrong marriage will bring untimely death.
Torí pé ìgbéyàwó tí ò tọ́ tó fẹ́ wọnú rẹ̀, ó máa mú kú òjijì wá.
Now, every Christian should pray against the spirit of the time waster.
Gbogbo Kìrìsìtẹ́nì kan gbàdúrà lòdì sí afàkókò ẹni ṣòfò.
Please write it down.
Ẹ gbàdúrà, ẹ kọ́lẹ̀.
It's going to be rampant this year.
Ó máa pọ̀ lọ́dún yìí.
Time waster.
Àwọn afàkókò ẹni ṣòfò.
Psalm 35.
Ẹ lo ìwé orin Dáfídì orí 35.
35.
Ìwé orin Dáfídì orí 35.
Psalm 104, Psalm 140.
Ìwé orin Dáfídì 104, one forty.
Pray against time waster.
Ẹ gbàdúrà lòdì sí afàkókò ẹni ṣòfò.
The spirit of time waster. 59. 50, 60.
60.
Okay. Some doctors will be exposed.
Àṣírí àwọn dókítà kan yóò tú lọ́dún yìí.
Doctors, nurse, and they said midwife.
Dókítà, àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ àti àwọn agbẹ̀bí.
They exposed. But majorly on doctors, they said they will lose their license.
Àṣírí wọn yóò tú lọ́dún yìí. Ṣùgbọ́n àwọn dókítà, wọ́n ní wọ́n fi ìwé ẹ̀rí wọn yóò bọ́ mọ́ wọn lọ́wọ́.
Yes. So some will lose their license.
Àwọn kan wọ́n sọ ìwé ẹ̀rí wọn nù.
Number 61.
61.
The fight for freedom will continue.
Ìjà fún òmìnira yóò tẹ̀síwájú.
The fight for freedom will continue.
Ìjà fún òmìnira yóò tẹ̀síwájú.
A lot will be discouraged.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó máa sún tó máa rẹ̀.
And let me tell you this.
Ẹ jẹ́ kí n sọ eléyìí fún wa.
At the end of everything,
Lópin ohun gbogbo,
I still repeat.
mo ti sọ lẹ́ẹ̀kan sí i.
It's in fact, it's not now. They are not telling me now, now, now.
Kò ń ṣèsìn. Wọn ò sọ fún mi báyìí báyìí báyìí.
This year, forget.
Ọdún yẹn gbàgbé.
At the end of everything, maybe, I don't know, but
Lópin gbogbo rẹ̀, mi ò mọ̀,
about separation
nípa ìpínyà
is going to happen.
ó máa ṣẹlẹ̀.
It may take a long time,
Ó lè pẹ́,
but it's going to happen.
ṣùgbọ́n ó máa ṣẹlẹ̀.
And what I see in some places is serious war in Nigeria.
Ohun tí mo dẹ̀ rí ní àwọn ibì kan, ogun gidi lórílẹ̀‐èdè Nàìjíríà.
They will break out by force.
Wọ́n máa fẹ́ lọ ní tiwọn pẹ̀lú ipá.
They will retaliate seriously.
Wọ́n máa dojú ìjà kọra wọn.
Serious retaliation. I just keep out there.
Mo dẹnu dúró bẹ̀.
Number 62.
62.
I see rampant robbery and silent kidnappers. The kidnappers is not going to be silent.
Mo rí àwọn adigunjalè.
Kidnap people
Adigunjalè máa pọ̀, àwọn ajínigbé náà sì máa pọ̀.
like what happened last year, but this year own is going to be silent.
Ṣùgbọ́n tọdún yìí wọ́n máa máa ṣe lábẹ́lẹ̀ ni.
And they are going to use it as a game.
Ariwo ẹ̀ ò ní pọ̀, ọmọ máa máa lò gẹ́gẹ́ bí eré orí pápá.
The Lord will bless us in Jesus.
Olúwa yóò bùkún fún wa lórúkọ Jésù.
So I'm going to come out February
Wọ́n ó jáde nínú oṣù kejì láti sọ eléyìí tó kù fún wa.
to tell us the remaining one. What is that?
62.
Number 63.
63.
There are some one I can't say now.
Mi ò lè sọ́nsìn.
63, write it down.
63.
Pray against accident.
Ẹ gbàdúrà lòdì sí jàǹbá ọkọ̀.
We know it happens every year.
Ẹ mọ̀ kó máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún.
My family should not be among.
Ìdílé mi kọ̀ọ̀kan kó má wà ní àwọn olùrànlọ́wọ́ mi kó má sí níbẹ̀.
My helpers should not be among this. Any form of accident is going to happen.
Ohun tá ń pè ní jàǹbá ọkọ̀.
But I saw one thing now.
Ṣùgbọ́n mo rí nǹkan kan báyìí.
Very big bus.
Mo rí ọkọ̀ akérò ńlá.
Ó sì dà wọ́n lórí, you know what they call the tall, this bridge, Third Mainland Bridge.
Third Mainland.
Pray against that place.
Ẹ gbàdúrà lòdì síbẹ̀ yẹn.
Third Mainland Bridge.
Afárá Third Mainland.
Of course, Ibadan. But that Third Mainland Bridge this year,
Afárá Third Mainland yẹn lọ́dún yìí wants to suck blood.
ó fẹ́ mú ẹ̀jẹ̀ gan o. Don't say we did not tell you.
Ẹ má la sọ fún yín o.
Third Mainland Bridge.
Tó afárá Third Mainland Bridge.
Please be careful.
Ẹ ṣọ́ra.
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 If they tell you it's going to be easy, tell them how.
Tó bá sọ fún wọn pé yóò rọrùn, sọ fún wọn pé báwo.
Only for the one who knows God.
Fún àwọn tó mọ Ọlọ́run.
Follow divine instruction.
Ẹ tẹ̀lé ìtọ́ni láti òkè wá.
They will receive solution.
Wọ́n máa gba
When others are crying, they'll be laughing.
Nígbà táwọn tó kù bá ń ké, wọ́n máa rẹ́rìn-ín.
Their message for individuals, but we are going to send it to them.
Ọ̀rọ̀ wà fún àwọn ènìyàn, ṣùgbọ́n a ó fi ránṣẹ́ fún wọn ni, a ò ní sọ A ò ní sọ lórí afẹ́fẹ́.
It's not on air. It's not on air. And let me stop here lastly.
Ẹ jẹ́ kí n dúró níbi eléyìí tó gbẹ̀yìn.
Nigeria 2025
Nínú ọdún 2025 yìí
is going to be confusion.
Sá.
Confusion.
Sá. Wọ́n máa lóṣùkè.
Let's stand on our feet.
Ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa.
Confusion.
Wárápá.
Yes.
Gìrì gìrì ó gbé orílẹ̀-èdè Nàìjíríà.
People will up and down.
Àwọn èèyàn ó máa sá kíjokíjo.
Pray for peace and rest.
Ẹ gbàdúrà fún àlàáfíà àti ìsinmi.
Thank you, Abba Father.
Ẹ ṣé Abba Bàbá.
Under this confusion, there will be strange sickness.
Láàrin ní abẹ́ gìrì a ó rí àìsàn yóò pọ̀.
Strange sickness.
Àìsàn yóò pọ̀.
And they want to use high blood pressure to fight this year.
Wọ́n sì fẹ́ lo ẹ̀jẹ̀ ríru láti fi jà lọ́dún yìí.
Yes, please. Let's know this. Oh,
Ẹ jẹ́ ká mọ eléyìí o.
let's stand up on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
I want us to pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Father,
Olúwa,
these prophecies,
àwọn ìran wọ̀nyí, àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí,
the one that is good, let it be mine.
Eléyìí tó dára níbẹ̀, jẹ́ kó jẹ́ tèmi.
But the one that is not good, take it off.
Eléyìí tí ò dára níbẹ̀, Olúwa fagilé.
Can you pray? Can you pray? Can you pray?
Ṣé o lè lanu kó gbàdúrà? Lanu kó gbàdúrà, gbàdúrà.
Pray, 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 pray. The one that is good,
Eléyìí tó dára nínú ìran yìí, jẹ́ kó jẹ́ tèmi.
let it be mine. The one that is not good,
Eléyìí tí ò dára níbẹ̀, Olúwa bá ń fagilé.
please take it off. Take it off.
Fagilé, Olúwa.
Every bad prophecy, negative one, take it off.
Gbogbo eléyìí tí ò dáa nínú àwọn àsọtẹ́lẹ̀ ọdún yìí, Olúwa fagilé, má jẹ́ ó ṣẹ mọ́ mi lára.